Ah ah, ẹlẹ́lẹ̀, beautiful one, kí ló ń wá nínú ọ̀rùn burúkú yìí? Ah!
Ẹ wo, bá ṣe kúkú ń bi ni nìyẹn. Mo fi mọ́tò mi rán driver mi níṣẹ́ ni.
Eya.
Ẹ so ó dẹ̀ ti ń pẹ́, èmi dẹ̀ ti pẹ́ sí fún ibi tí mo ń lọ. So mo ti wò pé kí n wá gbé cab.
Cab? Òrùn yóò dá lára arú èèyàn bí wọ yìí. Gbogbo lè lo la tásábẹ́ ọ̀rùn kó dá. Ó kí ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ìwọ ṣe wọlé, wọlé, wọlé. Bóyá ká sún ẹ síwájú, bóyá ibi tá à ń lọ ó gbà bẹ́ẹ̀.
Okay, sir. Thank you, sir.
Come in, come in.
Ẹ ṣé, sir.
Come in, please.
Yes, sir.
Kò yẹ kírú ẹ̀yin máa wà nú òrùn báyìí. Àbígbà tí wọ́n wà lọ́rùn àpáàdì.
Thank you, sir. Ẹ ṣé gan.
Aláròyé dé o. Aláròyé dé o. Aláròyé gbére tuntun dóde o. Àkọlé eré alárinrin Yétúndé ojú tó sọ̀rọ̀ o. Eré àwòrẹ́rìn, àwòkọ́gbọ́n, àwàdà ẹ̀rín tàkìtì. Àwọn òṣèré apanilẹ́rìn jàǹkànjàǹkàn ló máa kópa. Yétúndé ojú tó sọ̀rọ̀, ọmọbìnrin tó yí gbogbo ọkùnrin lórí. Àwòtúwò lójú afẹ́. Yétúndé ọmọge awẹ́lẹ́wà àyàntójú bọ̀lọ̀bọ̀lọ̀. Iléeṣẹ́ Aláròyé dé láti pa tọmọdé tàgbà lẹ́rìn. Ẹ dẹ́kun ẹ fìdílé nǹkan. Ká lọ wo Yétúndé ojú tó sọ̀rọ̀ o. Yétúndé, Yétúndé o, Yétúndé mi dá. Yétúndé, Yétúndé, Yétúndé o, Yétúndé mi dá. Yétúndé, Yétúndé ojú tó ń sọ̀rọ̀ ẹlẹ́yinjú. Àníkẹ́ jẹ́ ẹ ló léegun. Àníkẹ́ sọnù ẹ ló lẹ́ràn o.
Mo fẹ́ kọ́ ọmọ yìí mọ̀ pé mi ò ń ṣe kíláàsì daddy wa, èmi tí ẹ̀ ń ṣẹgbẹ́ rárá. Ah, ọmọ Yétúndé, ah, wọ́n dàbí àwọn ará Kalabari. Báwo ni ìfẹ́ fún ọmọ ìgbẹ́ o, fẹ́ kó dá mi mọ̀ torí kò mọ̀ mí. Ó rò pé mi àti daddy wa wà nínú sàwáwù ni. I'm not his mate, mi ò ṣẹgbẹ́ lọ́jọ́ orí, gbogbo nǹkan náà ni mo fi sọ pé mi jù lọ. Ah, láti gbọ́ ọmọ Yétúndé, mo láti gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Bá gbà yẹn tán, tí wọ́n gbà yẹn tán, tí mo là, tí mo já, máa bá mo sì máa bọ́ sórí lọ́lá yẹn. Lọ́lá yẹn tiẹ̀ sì ó sì dàbí ọmọ tó ní ìbáwí. Yétúndé yẹn á dá mi gbèsè, á dá mi gbèsè. Ọmọ yẹn tí mo sọ fún taxi lásán, mi lè máa sọ lọ báyìí, mi lè máa sọ lọ bẹ́ẹ̀ o. Nǹkan tí mo fi ju daddy wa lọ, màá fi hàn. Eléyìí fẹ́ jọ díẹ̀, ó fẹ́ jọ díẹ̀. Kélébé, kí ló dé tó wá pẹ́ báyìí? Kí ló tó ṣe báyìí? Wo, èmi tiẹ̀ ti ń yanjú ọ̀rọ̀ ara mi fúnra mi wò ó nígbà tó tètè dé.
Ẹ má bínú, Daddy. Ìyàwó governor ní party ni. Mo lọ ṣe makeup wọn, tó yẹn náà ni mo ṣe pẹ́.
Ìwọ ló ṣe makeup fún ìyàwó governor?
Bẹ́ẹ̀ni sir.
Ẹ̀ẹ́n, ah, ìyẹn náà dáa. Yeah, big girl. Ah, ó dáa, ó dáa. Ẹ̀hẹ́n, wo.
70 years old man.
Ṣé mo dùn?
Daddy, fìlà amateur lẹ gẹ̀ yìí sórí o.
Ní ilé ìfìlà ilé. Fìlà bá wo bẹ́ẹ̀ ni, ìyẹn kí ló amateur lélẹ̀. Ó wọ́n gbọ̀ngàn fashion mo ṣe mọ́ ni.
Daddy, ẹ jókòó.
Makeup ní kọ́
Ẹ jókòó, ẹ jẹ́ kí n múra fún yín, ẹ jókòó.
Ṣé pé ṣe yóò dùn tó?
Ẹ jókòó.
Ó dà. Padà. Ah, àjọgbá ẹ̀ ló tó yìí. Ah, ah. Ẹ̀yin obìnrin ẹ̀ ń gbìyànjú, ògbélé náà lẹ̀ ń kùn sójú. Kélébé, ó máa yọ 20 years kúrò lójú mi tó ń wo yìí. Ó máa dán, ó mọ bójú àwọn Indians ṣe máa ń rí yẹn. Ẹ̀mí yé fẹ́ nìyẹn. Gba wọ̀ bí tí mò ń lọ yìí kí gbogbo èèyàn pariwo. Ah, àbí ìgbà tí Michael Jackson jí dìde ni. Ẹ̀yà kún dáadáa. Kó mọ́, kó mọ́ bí ara ọmọ kókó. Lórí ibi tí mo fojú sí, kó rí mi báyìí kó máa yọ bí kándù ni. Ṣé débi ọrùn, ṣé débi ọrùn, gbogbo ẹ̀ náà máa wò. Ẹni ò ṣe mí dáadáa. Gbogbo ẹ̀ pé tí. Èwo ló tún kù?
Lóko.
Ah, ọ̀dà. Ṣé ojú ẹ ti tán bẹ́ẹ̀? O mọ fìlà gẹ̀ ṣe ojú nìkan ló mọ kún jẹ gẹ̀ nǹkan mi jẹ gẹ̀ nǹkan mi. Àní má wo bẹ́ẹ̀ mú gẹ̀.
Ẹ̀sìn ọ̀ká báyìí, àwọn ọmọge wọ́n máa kọ́ yín jẹ.
Báwo ló ṣe mọ̀ kọ́ ọmọ máa kó mi jẹ? Wọ́n á tún máa gbọ́n mi mu. Wọ́n máa lá mi.
Kò sọ́mọge tó máa rí yín tí wọ́n ní wọ́n ilé méjì. Ẹ má wọrí, ẹ ti wà òkè báyìí.
Ṣé kí mo dùn lọ́mọ? City boy ni mí.
Daddy, ọkùn kìíní kan.
Ẹ kí ni ẹ?
Tẹ bá ti dé ibi tẹ́ ẹ̀ ń lọ, tẹ bá ti rí àwọn ọmọge tí wọ́n sọ pé wọ́n fẹ́ kiss yín, ẹ má bẹ̀rù o, ẹ má ṣe gírí, ẹ̀kọ́ rọra, relax.
Kí ara jókòó.
Kẹ́ra jókòó. Then ẹ wá sún wọn díẹ̀ báyìí, ẹ wá ṣe ní pọ̀ má ṣe.
Kí ló ṣe? Ó ń bọ̀ lọ.
Ó ti ṣe tán náà.
Kí ni o dẹ̀ mú sùn? Àwa kí ló ń lé ẹ?
Ah, Daddy, mo ti ṣe
Wà wà gbọ́ná. Ṣe sáà lè fi rówó ìṣàpìtáìzà náà ni. Kájẹ kọ́kọ́ dánwò láti bí. Kí ló ń ṣe kélébé? Kí ni?
Ṣe.
Ìwọ ń kọ́ mi nǹkan jẹ́ àparí ẹ̀.
Ah, ó dára sọ, ẹ ṣe.
Nítorí ọkọ láwọ̀ wò. Ẹ̀rọ lọ. Àwọn ẹ̀ náà ta sọ̀sọ̀ ó bá jẹ́ ń gbọ́ wò kí tiẹ̀ fi ẹ̀ mọ̀. Ó dà. Yétúndé, ó dáràn. Dádì wa, màá fi hàn ẹ́. Ó ti ta lùsù o, ó ti ta lùsù. Èmi àti ẹ jẹ́ ńlá Yétúndé tán, màá bẹ̀ sórí lọ́la. Màá ló ṣerú ẹ̀ mọ́. Ó dà, ìwọ́dà, òun tún rè.
Yétúndé àwò tún wò ó lójú afẹ́. Ibi tí Yétúndé bá wọ̀ ní gbogbo ọkùnrin ń bojú ẹ̀yìn. Yétúndé pa wọ́n tán, ó tún ṣe wọ́n léṣe. Yétúndé fún wọn tán, ó ń jù bàlàbàlà.
Ó ti pẹ́ náà.
Yétúndé mi dá.
Má bínú jàre, àwọn oníranù tó ń jà ní junction wa ní jàre. Kó tó jẹ́ kárí taxi lẹ́ni rẹ̀ nìyẹn. Owó náà sọ pé òun jáde.
Ah, wo, mo fẹ́ lọ rí father figure a ní meeting.
Meeting àwọn director ayé àbí? Ọmọ ló ń gbaná sára.
Àbẹ́gì. Ta ló fẹ́ lọ gbaná sára? Èmi ò lọ gbaná sára, owó ni mò ń wá lọ o.
Ẹ lẹ́yìn owó ńkọ́?
Ìwọ ló mọ̀, mo ti pẹ́.
Ọ̀gá, ta ló fẹ́ gbé ẹ?
Lady K, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Bípò ẹ̀ṣẹ̀ mọ̀ mí lánàá. Ó yẹ kó mọ̀ pé oúnjẹ tájà máa jẹ, èṣù á ṣe. Ẹnìkan ló máa forí ko. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá dẹ̀ ti forí ko, ó kò ní tiẹ̀ nìyẹn.
Ó dáa o, àlọ́ àdá, àbọ̀ àsán.
Ìwọ gangan ló máa jẹ́ kó dáa.
Bíi ti báwo?
Sórí, tèmi bá ti flash ẹ lọ́wọ́ kan báyìí, ìwọ pè mí immediately. Odù tá a máa lò nìyẹn, 100 ní 100 meter. Ráyè.
Ah ah, ìyẹn ti pọ̀ jù.
Ah, báwo ló ṣe pọ̀ jù? 100 million ní ara ń kan Gaza. Ṣòrí tó bá lówó lọ́wọ́, á tètè gborí wọlé, á forí ko. Tí ó bá dẹ̀ lówó lọ́wọ́, á tètè bẹ́sẹ̀ sọ̀rọ̀. Mi ò ráyè.
Ọlọ́run á kún ràn ẹ́ lọ́wọ́. Nǹkan tá à ń jẹ là ń wà nípàdé nǹkan tó máa jẹ wá lágbára Ọlọ́run.
Lady K, ìgbà wo ló dá ládùúrà?
Ah ah, ṣọ́mọ èṣù ni mí tẹ́lẹ̀ ni?
Ọlọ́run á bẹ̀ yanjú.
Ah ah, ṣọ́mọ èṣù wá ni mí ni?
Máa máa rí ẹ.
Ṣáà mú nǹkan bọ̀. Mú nǹkan bọ̀ o.
Ó ti dà.
Ènìyàn ọkùnrin rí tó ní bẹ́lẹ̀ yìí ò jáyà.
Ẹ wo sórí ibẹ̀ ni ibi tá a lọ nìyẹn, ibẹ̀ ló ti máa ọ̀dọ̀ ẹni ẹbẹ̀ ló ti máa jáde.
Okay, sir.
Ọ̀yá, dúró, jẹ́ kí mọ́tò kọ́ lọ náà, wá jẹ́ kí mọ́tò kọ́ kọ́kọ́ lọ, ń ṣe báyìí, farabalẹ̀.
Yétúndé pa wọ́n tán, ó tún ṣe wọ́n léṣe.
Ó yá, gbórí jáde sí.
Yétúndé fún wọn tán, àyà tó ń jù bàlàbàlà. Yétúndé ò Yétúndé mi dá. Yétúndé, Yétúndé mi dá. Yétúndé, Yétúndé mi dá. Eré alárinrin tó dùn tó táwọn yọ.
Súnmọ́, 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 jẹ́ n roll down fún. Ó yá. Ah ah, ẹlẹ́lẹ̀, beautiful one, kí ló ń wá nínú ọ̀rùn burúkú yìí? Ah!
Ẹ wo, bá ṣe kúkú ń bi ni nìyẹn. Mo fi mọ́tò mi rán driver mi níṣẹ́ ni.
Eya.
Ẹ so ó dẹ̀ ti ń pẹ́, èmi dẹ̀ ti pẹ́ sí fún ibi tí mò ń lọ. So mo ti wò pé kí n wá gbé cab.
Ah, cab. Ah, oorun yóò dá lára arú èèyàn bí wọ yìí, wá gbogbo lè lo la tásábẹ́ òrùn kó dá. Ó kí ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ìwọ ṣe wọlé, kó wọlé wọlé. Bóyá ká sún ẹ síwájú, bóyá ibi tá à ń lọ ó gbà bẹ́ẹ̀.
Okay, sir. Thank you, sir.
Come in, come in.
Ẹ ṣé, sir.
Come in, please.
Yes, sir.
Kò yẹ kírú ẹ̀yin máa wà nú òrùn báyìí. Àbígbà tí ẹ wà lọ́rùn àpáàdì.
Thank you, sir. Ẹ ṣé gan.
Yétúndé mi dá. Yétúndé ojú tó ń sọ̀rọ̀ ẹlẹ́yinjú ẹgẹ́. Yétúndé. Ìbàdí àrùn èyí mẹ́nu kú. Yétúndé. Ọmọge awẹ́lẹ́wà ẹni ọkùnrin rí.
Ẹ ṣeun gan ni, sir. Thank you for picking me up.
Oorun tayọ̀ dára díẹ̀ tí mo yọjú window sí, ó dàbí ìgbà tí mo wọnú hell ni.
Ẹ wo, you are very correct, sir. Ẹ ṣé gan.
Dá dúpẹ́ lọ́wọ́ mi. Dúpẹ́, kí ló dúpẹ́ lọ́wọ́ mi fún? Nǹkan tí irú àwa wà fún ká máa rọrùn ẹ̀yin lọ́wọ́ ni.
Ẹ ṣùgbọ́n
No, ìwọ náà wo gbogbo nǹkan tó kù sí abẹ́ ọ̀run kódà inú Ọlọ́run ò lè dùn sí yẹn.
Ẹ ṣé gan, sir, ṣùgbọ́n ẹ jẹ́ kí n dúpẹ́. Ah, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Èèyàn ní òwò bíi téèyàn wà. Ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ló ti kọjá tí ò dẹ̀ gbé mi.
Orí wọn burú. Sórí ẹni tí ò bá wo bí tírú ẹ̀yin wà kò lè gẹ̀tàn láyé, kò lè ṣe oríire, ìmọ̀ sọ bẹ́ẹ̀.
Ẹ ṣé gan, sir.
Ó tọ́ ni, ọsàn torí gbajúmọ̀ ni tí ó wọ̀ ẹyẹkẹyẹ báyìí ló máa ṣàjẹ́ ṣàjẹ́. I'm telling you. Wọ́n lè yẹn máa wúrú ẹ̀ tó máa mójú kúrò.
Ẹ ṣé gan, sir.
Ilẹ̀ pẹ̀lẹ́. Ah, nice one. Ah, so ọ̀nà wa náà ni ọ̀nà kan náà là ń lọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Yeah. Ẹlẹ́.
Yes, sir.
Anyway, orúkọ mi ni Olóyè Àgbà Jẹ́jẹ́ Láyé Gbà. Bẹ́ẹ̀ ni, àmì high chief o. High chief ní l'Abẹ́òkúta.
Ah ah. Kẹ́dẹ̀ máa wo, mo fẹ́ràn orúkọ yín yẹn gan-an.
Sásó.
Abẹ́ ni, torí ayé ò gba gìrìgìrì lóòótọ́, jẹ́jẹ́ báyìí láyé gbà.
Kò sí girigiri, no gragra. Bẹ́ẹ̀ ni, ah, interesting.
Yes, sir.
Ah, nice one.
I'm sorry, sir.
Okay, call.
Ẹ jọ̀ọ́, ibẹ̀ ni.
Go ahead, ah, gbé kọ̀lẹ̀.
Hello? Hello? Ah, hello, sir. Your Excellency, sir, my governor. Sir? Bẹ́ẹ̀ ni, sir, rárá, sir. Ah, governor kò kí ń ṣe bẹ́ẹ̀. Excellency, ẹ wo ìjọba ni o, gọ́ọ̀mẹ̀ntì yín ni o. Wọ́n láwọn ò lè sanwó tí mo béèrè. Nítorí ẹ̀ ni mo ṣe sọ pé kò possible. Bẹ́ẹ̀ ni sir, ẹ wo, èèyàn ò lè ṣiṣẹ́ 500 million kó má lè jèrè bíi 50 million bẹ́ẹ̀. Ẹ́ tí n bá tiẹ̀ jèrè 100, at least 50. Bẹ́ẹ̀ ni sir. Sir? Ẹ ti approve ẹ, sir. Wow! Ah, Your Excellency, sir. Ẹ ṣé gan, my governor, ẹ ní jábọ́ lágbára Ọlọ́run. Thank you so much, sir. This means so much to me. Yes, sir. Okay, kí n dúró de call secretary. Okay, sir. Okay, sir. Màá dúró de wọn. Bọ́n pè mí gan, èmi gan á pè wọ́n. Yes, sir. Yes, sir. Ẹ ṣeun gan, sir. It means a lot to me, sir. Yes, sir. All right, sir. Ah. Ah. Ẹ má bínú sá o.
Ah, bínú kẹ. Ẹ máa gbọ́ madam, bínú. Ta ló fẹ́ bínú sùúrù ẹ̀yìn báyìí? Bínú báwo? Orí mi ò pé tí n bá bínú sí yín ni. Ẹ dẹ̀ máa wò ṣẹ́rí ìdùnnú tèmi gan ni pé ìgbà tí mo fún yín ní ráì nínú mọ́tò mi lórí rédé báyìí. Ìdùnnú mi ni.
Bẹ́ẹ̀ni, ah, sorry, sir. Sorry, ẹ jẹ́ kí n sáré gbé call yìí. Hello? Hello, ma. Hello? Ah, mi gbọ́ yín dáadáa, bóyá kẹ́ jẹ́ kí n gbé sí speaker. Hello, ma.
Ah, ẹ pẹ̀lẹ́, madam.
Ah, yes, ma.
Ẹ kúkú yọjú sí wa mọ́.
Ẹ àwọn ará yín ni o, àwọn èèyàn yín ló fẹ́ lé mi síta o. Yes, ma.
Ẹni mẹ́sì lọ́dọ̀ wa ni o.
Gómìnà ti approve ẹ̀.
Ah, ah, a ti yanjú ẹ̀. Governor ti sign ẹ̀. In fact, wọ́n ní kí n fún yín ní mobilization fee lọ́la, 200 million.
Ah, ah, Olúwa ṣeun, Olúwa ṣeun. Thank you so much, ma. Thank you.
Ọ̀dọ̀ mi ní kẹ́ kọ́kọ́ máa bọ̀ straight o. Èmi ni mo kọ́kọ́ fẹ́ congratulate yín.
Ah, oríire náà bá wa kalẹ̀, á dẹ̀ kárí lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín o, ó dọ̀là nìyẹn mà.
Yes, ma. Ẹ máa rí mi lọ́fíìsì first thing tomorrow morning. Yes, ma. Ẹ wo, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ governor o. Èmi ẹ wò ó lágbára. Yes, ma.